Farahàn mi o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ. Láti ọjọ́ 1 oṣù 1 2024, ìwọ ni, ènìyàn kọ́, agbára kọ́, ọgbà àti màtòyọ kọ́, gba ọpẹ́ àti èmi. Tó bá mọ kan tó sọ, láti mọ sọ wípé o ṣe àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Àwímọ̀ ìmọ̀ mọ̀ sọ wípé o ṣe, ológo jùlọ mọ̀ sọ wípé o ṣe, olórí ọ̀fẹ́ mọ̀ sọ wípé o ṣe, àní fún títóbi àtagbára nínú ayé mi, àní fún gbogbo rere nínú ayé mi láti ọjọ́ 1 àní oṣù 1 2024 àti tó fi di ọjọ́ oṣù tòní tí ń ṣe ọ̀kan lára àwọn ọjọ́ 2 tó parí oṣù. Agbára rẹ ni, àìtítóbi rẹ ni, ìwàláyé rẹ ni, àánú rẹ ni. Olúwa, bí mo ṣe kọ́ agbára bọ̀ kọ́ ọgbà tí màá ṣe kọ́ ènìyàn kọ́ pẹ̀lú ìwọ, àní ìwọ Ọlọ́run ayérayé mọ̀ ni mo sọ wípé ṣé o, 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 mo sọ wípé ṣé. Ògo, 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 ìyìn ọlá ni forúkọ rẹ. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo ṣe kábíyèsí rẹ, ọba àwọn ọba, mo ṣe kábíyèsí rẹ, Olúwa àwọn olúwa, mo ṣe kábíyèsí rẹ, Ọlọ́run àwọn ọlọ́run. Arúmọ̀yẹ̀ òun bàbá mo wọ̀n ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ológun jọ gba ọpẹ́ àti ìyìn mi, aláàánú mi gba ọpẹ́ àti ìyìn mi, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo sọ pé ògo ni forúkọ rẹ fún àmọye oore kàkàkà tí wọ́n ṣe ní ayé mi, fún àmọye oore ràbàtàràbà tí wọ́n ṣe ní ayé mi, fún àní àkàkà tó oore rẹ ní ayé mi. Mo sọ wípé o ṣé. Bẹ́ẹ̀ ló ni mo fẹ́ sọ, bẹ́ẹ̀ ni mo fẹ́ kà mú ní gbogbo ọ̀rọ̀ tó mo sọ náà ni pé o ṣé. Ohun tí mo ní sọ náà ni pé o ṣé. Ohun tí mo ní sọ náà ni pé o ṣé. Nítorí pé gbígbéga ní ó ti tóbi náà, àmọ́ ìjìyàn ògo ìyìn ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. A gbé àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 39 ẹsẹ̀ 2 àti ẹsẹ̀ dé ẹsẹ̀ 4. Genesis 39 ẹsẹ̀ 2 dé 4. Olúwa sì wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣe alásìkí èèyàn, ó sì wà ní ilé olúwa rẹ̀ ará Egypt náà. Olúwa rẹ̀ sì rí pé Olúwa pẹ̀lú rẹ̀, àti pé Olúwa mú ohun gbogbo tí ó ń ṣe dáradára ní ọwọ́ rẹ̀. Joseph sì rí ojú rere lójú rẹ̀, òun sì sìn, ó sì fi jẹ olórí ilé rẹ̀, àti ohun gbogbo tí ó ní, òun ni ó fi lé lọ́wọ́, àti gbogbo tó ní òun ló fi lé lọ́wọ́. Orí ọ̀rọ̀ wa fún ìyìn ọjọ́ 2 èyí tí ó parí oṣù 12 tó tún wá jẹ́ ọjọ́ 2 tó parí ọdún 2024. Ìsàn ju àwọn kan lọ, àánú ni mo rí gbà, ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó ju ọpẹ́ lọ. Ìsàn ju àwọn kan lọ, èpè ju àwọn kan lọ, ìdára ju àwọn kan lọ, ìyẹ ju àwọn kan lọ. Kì í ṣe pé bóyá mo jẹ́ mímọ́, ṣùgbọ́n kí ni àánú ni mo rí gbà. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó ju ọpẹ́ lọ. Èèmọ̀ tirẹ̀ o, bóyá ìwọ sàn ju àwọn kan lọ, bóyá o pé ju àwọn kan lọ, bóyá o rẹwà o dára ju àwọn kan lọ, èèmọ̀, ṣùgbọ́n mo ń sọ nípa ti tèmi. So ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó ju ọpẹ́ lọ. Kí nìdí? Ìdí ni wípé kí ni tí ì bá lè yin Olúwa, tí ì bá lè dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kí n faraya nínú ọpẹ́, á jẹ́ pé aláìmoore ènìyàn ni mo jẹ́. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní báyìí. Olúwa sì wà pẹ̀lú Joseph, ó sì ṣe alásìkí ènìyàn, ó sì wà ní ilé olúwa rẹ̀ ará Egypt náà. Yẹn ni pé gbogbo rere tó ní, olówó, ọlọ́lá, onímọ́tò, oní ohun gbogbo, tẹ́ pé Ọlọ́run ọba pẹ̀lú rẹ̀ ni, o ò lè ní ọ̀kankan nínú rẹ̀. Gbogbo wàhálà tó wù kó wù kó ṣe, gbogbo àríyá wù kó wù kó mọ̀sá láti ní, o lè ní wọn. Ìwọ tó nílé, tó ní mọ́tò, tó ní ohun gbogbo, ọ wà lálàáfíà, ọ̀ ń jẹ, ọ̀ ń mu, kò bá mọ̀ pé ẹ̀mẹ́ta lójúmọ́, kó jẹ́ pé ẹ̀kan lásán lójúmọ́ ló ń jẹ oúnjẹ rẹ̀, Ọlọ́run sì wà pẹ̀lú rẹ̀ ni. Ìbámọ̀ ṣe bẹ́ẹ̀ ni, omi kan ká ti kàbọ̀ kọ́ ra kan sọ lẹ́sẹ̀ gan, ọba tí lè rí mu láàrin ọdún kan lè má rí omi kan, omi ẹyọ kan kọ́kan sọ lọ́rùn. Òògùn gangan tí ń jáde lọ ara rẹ̀, ó lè má jáde lára rẹ̀ pé kò fi kan sẹ́nu pa nígbà tó bá rómi mu. Ṣùgbọ́n torí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀ lọ́fà tó yẹ pé kí ni òun rí jẹ bó jẹ́ ẹ̀kan lójúmọ́. Ìwọ máa sọ pé lóòótọ́ ni, ẹbí àwọn kan rí jẹ lẹ́ẹ̀kan lójúmọ́, ìwọ jẹ́ pé kí ni òjẹ́ rí kan jẹ́ pé inú gbalẹ̀ ò tún lọ jẹun.
Gbọ́, Ọlọ́run sì wà pẹ̀lú rẹ ni. Nígbà tó lọ́nu gbalẹ̀ tó rí oúnjẹ jẹ yẹn, tọ́lọ́run bá pẹ̀lú rẹ ni, kó tó débi tí gbalẹ̀ wà, mo ti dalẹ̀ nù. Àbí ó dénú gbalẹ̀, ìgbẹ́ lọ́lọ́ bá nínú rẹ̀, òní rí kan tó jọmọ́ bí oúnjẹ nínú rẹ̀. So kó lè bá mọ̀ yìí pé kí ni ní gbogbo ọ̀nà ipò yòówù kó wù kó lè wà, ohun yòówù kó lè kó mọ̀ là kọjá, ò ní àwáwí kankan tó gbọ́dọ̀ ṣe níwájú Ọlọ́run ju pé kí ni kọ́ mọ yín. Nítorí pé kí ni Ọlọ́run wà pẹ̀lú ẹ ló fi di àkókò tó wà yìí. Ọlọ́run dá ọ láre ló fi di àkókò tó wà yìí. Ọlọ́run wà pẹ̀lú ló fi jẹ́ pé kí ni ìrìn àjò rẹ ó fi ń já sí ire, ìrìn àjò rẹ ó ń já sí ayọ̀, ó ń lọ ó ń bọ̀ láti àfẹ́ ọmọ pé ìrìn àjò rẹ já sí ire ni. Ó ń tinú yàrá bọ́ sí pálọ̀, ìrìn àjò rẹ ó já sí ire ni. Ó ń tinú pálọ̀ bọ́ sí yàrá, ìrìn àjò rẹ ó já sí rere ni. Òun kúrò láti ilé rẹ̀, wọ́n sọ pé òun wá jíjẹ múmu lọ, òórí orí jẹ, òórí jẹ, òpawó òpawó yẹn, ìrìn àjò rẹ já sí rere ni. Àmọ́ àwọn tí wọ́n jáde tẹ́ pé tọ́ wọ́n dágbé pé àwọn wá jíjẹ múmu lọ ni o, wọn ò tí ì jáde lẹ́nu wọn tí wọ́n fi ṣubú lulẹ̀. Ẹlòmíì mọ́tò gbá ẹlòmíì dànù ni. Nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀ ló fi jẹ́ pé kí ni òfin náà fẹ́ láti lè ṣe gbogbo kan wọ̀nyí. Jẹ́ kí tó mú ọ àkókò sí láti mọ́ lọ títí. Gbọ́, jẹ́ kí tó fi kan fún ọ tó sì pàtàkì kọ́ mọ̀ pé kí ni ò ní àwáwí kankan láti pé kọ́ mọ ìyọ́lọ́ lógo lábẹ́ àkóso bó ti wù kó rí. Àwọn kan ni wọ́n wà, wọ́n ní owó, wọ́n lọ́lá, wọ́n ní gbogbo ẹ̀, kò sí ohun tí wọn ò ní. Wọ́n sùn, wọn ò jí mọ́. Ṣùgbọ́n ìwọ ṣe kí ni? O sùn, o tún harun. O sùn, o tún jarun pa. O tún jí gan, o tún pè é, ṣé lọ́wọ́ sí ilẹ̀ tó ti mọ́? Ìrìn àjò rẹ ṣe kí ni? Ọjà sí rẹ nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ ni. Kò sí ní tó yẹ kó lè jọ lọ́wọ́ láti yan Ọlọ́run lógo. Gbogbo ọ̀nà o gbọ́dọ̀ rí pé kí ni? O gbọ́dọ̀ yin Ọlọ́run lógo dáradára fún odidi oṣù 12 gbáko tọ́lọ̀ mú ọ rìn àríyé nínú rẹ̀. Olúwa rẹ̀ sì rí i pé Olúwa pẹ̀lú rẹ̀ àti Olúwa mú ohun gbogbo tí ó ṣe dáradára. Ọ̀ ń nawọ́ mú nǹkan, ò ń rí mú, ò ń gbápá, ó sì gbé. Tọ́lọ́run bá wà pẹ̀lú rẹ̀ ni kò lè ṣeé ṣe. Ọ̀ ń jẹun, ò tún mumi, ò tún gò rrrr. Ẹlòmíì yóò jẹun, yóò tún so pú. Iṣẹ́ tó ń sọ yẹn, sọmọ iye tó jẹ́. Lọ wádìí rẹ̀, wọ́n sọ fún ọ. Àwọn kan bẹ tí wọ́n sọ hospital dòní lónìí nítorí pé kí wọ́n sọ tí wọn ò rí so, wọ́n dá àwọn tó sọ hospital. Onírúurú oúnjẹ oríṣiríṣi tó lè múyàn so ni wọ́n rà fún wọn, ni wọ́n fún wọn jẹ ní tipá ti kúkú pé kó sáà ti jẹ́ kí wọ́n sáà fi lè so. Àwọn kan lọ gbàwẹ̀ nítorí pé kí ẹnì kò lè so lásán, ìwọ sì ń so ṣeré bù pa. Bó tún wọ́n sọ pé so rẹ̀ tún pé ó tún wọ́n sọ pé sọ kí ni kí lẹ fẹ́ ṣe, ó tún so sí bù pa. Ẹlòmíì tí ọba ti fẹ́ tó àti fẹ́ balẹ̀ jẹ́ gan, nígbà tí ọba sọ̀rọ̀ gbọ́ tatatatatatatata, ẹ rò pé wọ́n yìnbọn ni, wọn ò yìnbọn, iṣu ẹnìkan lélẹ́yìn o. Ọba sọ pé Ọlọ́run ò ṣe olóore nítorí pé kí ni o lówó lọ́wọ́, nítorí pé kí ni obìnrin kan lọ́wọ́ Ọlọ́run o kí ni ohun kan tó béèrè o tí ì rí gbà, nítorí pé kí ni ẹ̀bẹ̀rẹ̀ sí pé ọ̀n wọ́ ọmọ ò tí ì rọmọ, nítorí pé kí ni ọ̀n wá sí ò tí ì rí iṣẹ́, nítorí pé kí ni ọ̀kàwé ò dáṣe ò bẹ́ẹ̀ sí pé gbogbo ìwé tọ́ka yẹn o gbá gbogbo ìwé tán o fi ìwé yẹn ríṣẹ́, nítorí pé kí ni o ní àwọn ìran tọ́pọ̀, ìran yẹn kọ̀ wá sí ìmúṣẹ, nítorí pé kí ni ọ̀ ń gbá àwọn sọ tẹ́lẹ̀ ayọ̀ ṣùgbọ́n ọ̀kọ̀ọ̀kọ̀ wá sí ìmúṣẹ nínú ayọ̀. Gbọ́, tó bá jẹ́ káwọn yẹn kó jẹ lọ láti yan Ọlọ́run lógo, Sátánì ti jèrè rẹ̀. Èpè kọ́, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Dójú ti Sátánì, yẹ̀yẹ́ rẹ̀, ṣe sí ọ̀ sí, bẹ̀rẹ̀ sí ní yọ̀, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí gbogbo agbára ti bẹ nínú rẹ̀ wípé orí akíní mo mọ̀ ọ́ lórí. Àní tó bá tiẹ̀ mọ nǹkan tó wì, sọ wípé o ṣe. Èmi ò fẹ́ mọ bó ló ṣe lówó lọ́, bó ṣe lọ́lá, bó ló ṣe ní ọrọ̀ tó. Ìfẹ́ mọ bó ló ṣe tòṣì tó, bó ló ṣe jáláìní tó. No. Ibi yòówù kó wù kó wà, ipò yòówù kó wà, ìwọ tó wà lẹ́wọ̀n gan mọ́ dúpẹ́. Ìwọ tó wà lọ́sibítù mọ́ dúpẹ́. Kò síbi tó lè wà níwọ̀n bá tó wà láyé. Àwọn tí wọ́n ti kú, wo ọpẹ́ kí ni wọ́n fẹ́ dù? Sọ sàn jù wọ́n lọ ni, sọ dára jù wọ́n lọ, sọ pé jù wọ́n lọ? No, rárá, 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 rárá. Ó pé jù wọ́n lọ. Àwọn tí wọ́n sàn, tí wọ́n pé jù wọ́n lọ, jù mí lọ, tí wọ́n pé jù ọ lọ, tí wọ́n sàn jù ọ lọ, wọ́n pọ̀, tí wọ́n jẹ́ ẹni mímọ́ pàápàá. Ọgbọ́n tó tún wí. Joseph sì rí ojú rere Ní ojú rẹ̀, òun sì sìn, ó sì fi jẹ́ olórí ilé rẹ̀ àti ohun gbogbo tí ó ní ló fi lé níkàáwọ́. Ọlọ́run wà pẹ̀lú rẹ̀ ni o ló fi rí ojú rere ènìyàn. Ọlọ́run wà pẹ̀lú rẹ̀ ni ló fi rí àánú gbà lọ́dọ̀ ènìyàn. Ọlọ́run wà pẹ̀lú rẹ̀ ni o ló fi ṣe kíni láwọn èèyàn fi ń rí ọ, tí wọ́n fi ń wò ọ́. Àmọ́ àwọn tí wọ́n dára, tí wọ́n sàn, tí wọ́n rẹwà jù ọ lọ, dápẹ́ ìwé ò ṣe kíni, wọn ò tiẹ̀ mọ̀ pé ẹnìkan kọjá, abẹ́nìkan dúró, abẹ́nìkan jókòó, débi kí wọ́n ṣe kíni, wọ́n mọ̀ wọn lójú. Ìwọ rí yẹn mọ́ ọ lójú. Ọ sọ pé kíni, kí ló tó yẹn? Wò ó jẹ́ kí ẹ̀rọ kò sí, jẹ́ ká lọ yin Ọlọ́run lógo. Jẹ́ ká lọ gbórúkọ Ọlọ́run ga. Èmi o, gẹ́gẹ́ bí ẹnìkan, ìlàkọjá mi ò lè dí mi lọ́wọ́ kí n yin Ọlọ́run lógo. Màá yìn bí ẹni tí ò ní yìn mọ́. Ìwọ náà yìn bí ẹni tí ò ní yìn mọ́. Ó sì rí wípé nínú ìyìn yẹn, 2025 tá à ń wọ̀ lọ ni, kálukú wa ń wọ bẹ̀rẹ̀ láti lọ ṣe rere, láti lọ fọ̀ nínú ògo ni. Agbára àti okun, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí èmi àti ẹ nílò láti fi lè yin Ọlọ́run yẹn bẹ́ẹ̀ ni kò ní ìmọ̀ láláì. Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Gbọ́, fi gbogbo agbára tó ní fi yin Ọlọ́run yẹn pẹ̀lú ìgbàgbọ́ tó jinlẹ̀, pẹ̀lú ìgbàgbọ́ tó ga, pẹ̀lú ìgbàgbọ́ tó múnádóko. Ṣé kí ni gbogbo agbára tó ní yẹn fi yin Ọlọ́run yẹn lógo. Yìn bẹ́ni tí kò ní yìn mọ́, ó sì rí wípé ìyanu àti ológo tó lógo jù ọ, tó tayọ jù ọ, tó lẹ́gbẹ́ ni ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé rẹ ní orúkọ ti Jésù. Èyí sì ti rí bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga o, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba o. Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ó tọ́ láti máa yìn, òun lọ́ba tó ń pa wá mọ́. Ó tọ́ láti máa yìn, òun lọ́ba tó mú wa sùn láyọ̀. Ó tọ́ láti máa yìn, òun ló jí wa sínú ògo. Ó tọ́ láti máa yìn, òun ló ṣọ̀nà wa ní rere lójoojúmọ́. Ó tọ́ láti máa yìn, òun ló fi àlàáfíà kíkún fún wa. Ó tọ́, ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì o lọ́lọ́run tí mo gbójúlé. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì o lọ́lọ́run tí mo gbójúlé. Ẹ bá mi gbé bàbá ga o, ọba tó ń ṣètọ́jú mi lójoojúmọ́, ọba tó ń kó mi yọ nínú ewu gbogbo pátá, ọba tó ń bàmọ́ ibi ìkà ènìyàn jẹ́ láyé mi, ọba tó fẹsẹ̀ mi lọ́nà ire nígbà gbogbo, ọba tó mú mi rí àánú oore ọ̀fẹ́ rẹ̀ àti tènìyàn ní ojoojúmọ́. Oníṣẹ́ ìyanu mọ̀ ní bàbá tí mo gbójúlé o, àwa mọ̀rìndì lọ́lọ́run àrà ire. Ẹ bá mi gbéga o, ẹ gbéga o, ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì o lọ́lọ́run mi. Ẹ bá mi gbé bàbá ga o, Láti inú oyún títí tó fi di òní. Òun lọ́ba tó ń ṣe ìtọ́jú mi tó tọ́ mi mọ́. Òun lọ́ba tó ń fi ìṣọ́ rẹ̀ ṣọ́ mi tó ń kó mi yọ nínú ewu gbogbo pátá. Òun lọ́lọ́run alágbára tó ń ṣagbára mi ní gbogbo ọ̀nà o. Ìgbà tó gùn dìde ní ojoojúmọ́, òun lọ́ba tó ń gba wájú mi láti jà fún mi. Ìgbà tí rúrú omi rú sókè láti gbé mi lọ, òun lọ́lọ́run alágbára tó fàbò rẹ̀ bò mí. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló fi mú mi jáde nínú omi àgbáyé. Ẹ oníṣẹ́ ìyanu mọ̀ ní o, àwa mọ̀rìndì lọ́ba tí mo gbójúlé. Ẹ bá mi gbéga o, ẹ bá mi gbé bàbá ga, ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì lọ́lọ́run mi. Ẹ bá mi gbé bàbá ga o, ọlọ́wọ́ ńlá tó fọwọ́ ọ̀tún agbára rẹ̀ gbé mi lórí sókè ní. Ìgbà tí gbogbo ayé pa mí tì tí wọ́n dà mí nù o, òun lẹni tó dúró tì mí tó gbé mi ró. Ìgbà tí ìbànújẹ́ ayé borí ẹ̀mí mi pátápátá, òun ló pẹ̀lú mi láti jẹ́ ìtùnú fún mi. Ìgbà tí mo sún kan ògiri tèmi kò mọ ohun tí mo lè ṣe mọ́, òun náà ló tún wá pẹ̀lú mi láti fún mi ní ọ̀nà àbáyọ. Ìgbà tó rẹ ọkàn mi pátápátá dojú ikú, òun ló tún wá fún mi ní okun àtagbára láti mọ́ tẹ̀síwájú nínú ayọ̀ tó ga. Oníṣẹ́ ìyanu mọ̀ ní bàbá àgbà, àwa mọ̀rìndì lọ́ba tí mo gbójúlé. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì lọ́lọ́run mi. Ẹ̀yin tẹ́ mórè rẹ̀, ẹ bá mi gbé bàbá ga o. Gbogbo ẹ̀yin ìgbìmọ̀ ìyìn lọ́run àti ní ayé, ẹ bá mi kí bàbá yẹn wípé ó ṣeun lọ́pọ̀lọpọ̀ o. Gbogbo ẹ̀yin ìgbìmọ̀ ìyìn nínú omi àti nínú ìsàlẹ̀ ilẹ̀ o. Ẹ bá mi kí bàbá yẹn wípé ó ṣe gidi gan. Òun lọ́ba tó gbẹ́jọ́ mi rò nígbà tí àwọn ènìyàn ibi nínú ayé pè mí lẹ́jọ́. Wọ́n ṣe ìdájọ́ títí wọ́n dá mi lẹ́bi o. Ẹ̀bi ikú, ìparun, ìdààmú, ìfòòró. Ọlọ́run Jésù Kristi ẹ̀mí mímọ́, àwọn ni wọ́n dìde tí wọ́n tún ẹjọ́ dá o. Wọ́n dá mi láre, wọ́n ṣe mí lógo, wọ́n wá gbé mi ga. Gbogbo àwọn tí wọ́n dá mi lẹ́bi ni wọ́n wọnú ìgbèkùn lọ nípa ìdájọ́ ara wọn. Oore àwa mọ̀rìndì kò ṣe é kà èyí tọ́lọ́run ṣe láyé mi o. Oníṣẹ́ ìyanu mọ̀ ní bàbá àgbà, àwa mọ̀rìndì Ọlọ́run ayérayé. Ẹ bá mi gbéga o, ẹ bá mi gbéga, ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o, àwa mọ̀rìndì Ọlọ́run mi. Ẹ bá mi gbéga o.
Òun lẹni tó ṣe gbogbo ọ̀nà mi ní rere, gbogbo ìrìnàjò tí mo rìn pátápátá. Ó jìn ní kò jìn ní, òun lọ́ba tó pa mí mọ́, tó mú mi rìnrìn àrìnyè nínú gbogbo ẹ̀yẹn. Jíjẹ mímu kò jẹ́ kó nira fún mi rárá. Ó dáàbò bò mí, ó dá aṣọ sí mi lọ́rùn ní gbogbo ọ̀nà o. Ìtọ́jú rẹ̀ láyé mi kò mọ̀ ṣe kà rárá. Oníṣẹ́ ìyanu ni bàbá rere o. Àwa mọ̀rẹ́jì lọ́lọ́run tí mo gbójúlé. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá àgbà o. Oníṣẹ́ ìyanu ni o. Àwa mọ̀rẹ́jì Ọlọ́run mi. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ Jésù. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi ò ní ṣaláì dúpẹ́. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ Jésù. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi ò ní ṣaláì. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ Jésù. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi ò ní ṣaláì dúpẹ́. Ọ̀nà ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ Jésù. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi ò ní ṣaláì dúpẹ́. Èmi rò mo rò, èmi rò mo tún rò, èmi rò mo rò àròjinlẹ̀, mo rí pé ọpẹ́ yẹ ọ́ mẹ́ta lọ́kan. Èmi rò mo rò, èmi rò mo tún rò, èmi rò àròjinlẹ̀, mo rí pé ọpẹ́ yẹ mẹ́ta lọ́kan. Èmi rò, èmi rò, mo rò, èmi rò, mo rò, mo tún rò, èmi rò àròjinlẹ̀, mo rí pé ọpẹ́ yẹ mẹ́ta lọ́kan. Ó ṣé bàbá, èmi rò, mo rò, èmi rò, mo rò, èmi rò àròjinlẹ̀, mo rí pé ọpẹ́ yẹ mẹ́ta lọ́kan. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ ti papọ̀ jù, ó kù ju orin òkun lọ. Mélòó ni mo fẹ́ sọ? Àfi kí ṣá máa dúpẹ́ ṣá. Oore rẹ̀ ti papọ̀ jù, ó ju yanrìn òkun lọ. Mélòó ni mo fẹ́ sọ? Àfi kí ṣá máa dúpẹ́. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ mọ́ pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò? Àfi kí ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò? Àfi kí ṣá máa dúpẹ́. Mélòó mo fẹ́ kà nínú oore tí bàbá ṣe láyé mi? Mélòó mo fẹ́ kà ọ́ nínú oore tí bàbá ṣe láyé mi? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni mo fẹ́ kà? Àfi kí ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó mo fẹ́ kà? Àfi kí ṣá máa yìn ọ́ lójoojúmọ́. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò? Àfi kí ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò? Àfi kí ṣá máa dúpẹ́. Mo mọ̀re, Olúwa èmi more, mo more, Olúwa èmi more, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo more, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo more, ayérayé mo more, Olúwa èmi more, ah, mo more, Olúwa èmi more, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo more, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo more, mo more, alágbára mo more. Láti oṣù kìíní títí dóṣù kejìlá agbára rẹ̀ mọ̀ ní o. Ìbámọ́sí rẹ̀ kí ni èmi ìbá wí ìbá sọ bàbá àgbà. Àánú ńlá mo rí gbà oore ọ̀fẹ́ rẹ̀ mọ̀ ní o. Èmi more, ayérayé mo more o. Ọwọ́ mi lókè mo gbé ọ ga, mo more o. Ọwọ́ mi lókè mo gbé ọ ga, mo more bàbá, mo more, Olúwa èmi more. Mo more, Olúwa èmi more. Ọwọ́ mi lókè mo gbé ọ ga, mo more, ọwọ́ mi lókè mo gbé ọ ga, mo more. Bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀, kò tó fún ìrẹ́ o bàbá rere. Bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀, kò tó fún ìrẹ́ o bàbá. Bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀, kò tó fún ìrẹ́ o bàbá. Bíbá yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀, bíbá ní yíra nílẹ̀, kò tó fún ìrẹ́ o bàbá. Bíbá ní fò sókè, bíbá ní fò sókè, bíbá ní fò sókè, kò tó fún ìrẹ́ o bàbá rere. Bíbá ní fò sókè, bíbá ní fò sókè, bíbá ní fò sókè, kò tó fún ìrẹ́ o bàbá. Ó ṣe mí láàánú tó ga tó pọ̀ tí kò lóǹkà tí kò láfiwé. Ó ṣe mí láàánú tó tóbi tó kàǹkà tó búrẹ́kẹ́ o. Ó ṣe mí láàánú tí kò lẹ́gbẹ́ tí ó jìn gidi gan lọ́pọ̀lọpọ̀ o. Èmi á polongo rẹ̀. Ìwọ tó ṣe mí láàánú ayérayé, máa pòkìkí rẹ̀ fún gbogbo àgbáyé. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀. Ó ṣe mí láàánú ọba àwọn ọba, máa polongo rẹ̀ ayérayé bàbá. Ọba tó ṣe mí láàánú ẹ̀rù jẹjẹ o, máa pòkìkí rẹ̀ àwímọ̀yẹ̀hùn. Ó ṣe mí láàánú, àánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀. Ó ṣe mí láàánú ni mo fi la oṣù kìíní já láyọ̀ ní ìṣẹ́gun. Ìwọ ló ṣe mí láàánú ni mo fi la oṣù kejì já láyọ̀ o. Ó ṣe mí láàánú ni mo fi ṣe rere nínú oṣù kẹta o. Ó ṣe mí láàánú ni mo fi láṣeyọrí nínú oṣù karùn-ún. Ó ṣe mí láàánú o ni mo fi fakọyọ nínú oṣù keje. Ó ṣe mí láàánú Fi ṣe mú yangàn lójoojúmọ́ nínú rẹ̀. Ó ṣe mí láàánú o, ni mo ṣe rí ààbò gbà lójoojúmọ́ o. Ó ṣe mí láàánú ni mo ṣe lè yan fada níbi gbogbo tó wù mí. Ó ṣe mí láàánú o, títí wọnú oṣù kejìlá tá wà yìí o. Ó tún ṣe mí láàánú láti rí ọjọ́ 2 tó gbẹ̀yìn oṣù yìí. Àánú ńlá mo rí gbà tó ṣe mí bàbá o, láti lè mọ̀ yọ̀, láti lè mọ̀ yìn ọ́ lógo. Ó ṣe mí láàánú títí láé, títí láé ni ó mọ̀ pé òkìkí rẹ fún gbogbo ènìyàn pátá. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀, ọba tó ṣe mí láàánú. Máa pòkìkí rẹ̀ fún gbogbo àgbáyé. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀, ọba tó ṣe mí láàánú. Máa pòkìkí rẹ̀. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. Ọlọ́run mi ṣeun púpọ̀, Ọlọ́run mi ṣe lọ́pọ̀lọpọ̀ nínú ayé mi o. Ọlọ́run ṣe àrà ire lọ́pọ̀lọpọ̀ nínú ayé mi o. Mo gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. Ọlọ́run mi ṣeun o, Ọlọ́run mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. Bàbá onítọ́jú ènìyàn, sára rẹ̀ màmá rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ màmá rẹ̀ o. Ayérayé, bàbá onítọ́jú ènìyàn, sára rẹ̀ màmá rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ mọ̀ rẹ̀ o. Bàbá onítọ́jú ènìyàn, ògo rẹ̀ mo mú wá fún ọ bàbá àgbà o. Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ mọ̀ rẹ̀ o. Mo gbé ọ̀gá, bàbá onítọ́jú ènìyàn, sára rẹ̀ mọ̀ rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ mọ̀ rẹ̀ o. Kíni bá fi san oore rẹ̀ bàbá? Kíni bá fi san oore rẹ̀ ọmọ? Kíni bá fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kò sí àfi kí n sá tí mọ̀ dúpẹ́ lójoojúmọ́. Olúwa wa, kíni máa fi san oore rẹ̀ bàbá? Oh, kíni máa fi san oore rẹ̀ ọmọ? Kíni máa fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Mo wò títí ọ̀tún sósì, mo wò ó lọ síwájú sẹ́yìn, mo wá béèrè, kíni mo lè fi san oore rẹ̀ Bàbá? Kí ni mo lè fi san oore rẹ, ọmọ? Kí ni mo lè fi san oore rẹ, Ẹ̀mí Mímọ́? Oore rẹ ti papọ̀ jù, mo wá títí èmi kò mọ̀ rí. Àní ohun tí mo lè fi san oore rẹ èmi kò rí o. Bí mo kọ́lé fún ọ kò mọ̀ tó rárá rárá. Bí mo ra gbogbo ilẹ̀ fún ọ kò mọ̀ tó o. Bí mo pa gbogbo ẹran àgbáyé kò tún tó rárá. Oore rẹ láyé mi ti pọ̀ lápọ̀jù. Ṣàtẹ̀kùn tí mo mí símú tí mo mí sóde. Sóhun ni mo fẹ́ sọ ni tàbí tójú mi tó ríran kedere lójoojúmọ́. Àbí tètí mi tó ń gbọ́ràn ń ayọ̀ nígbà gbogbo. Tàbí tìfẹ́ ńlá tó ga tó fi fẹ́ mi tó fi wá sáyé láti wá pàṣẹ ìṣòro. Kí ni mo lè fi san oore rẹ, ọba ayérayé o? Èmi kò rí àfi kí n sá ti máa dúpẹ́, kí n máa yọ̀, kí n máa yìn ọ́ lógo nígbà gbogbo. Ògo ìyìn ọlá ni fún orúkọ rẹ. Ọba àwọn ọba, kí ni màá fi san oore rẹ, bàbá? Kí ni màá fi san oore rẹ, ọmọ? Kí ni màá fi san oore rẹ, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni mo lè fi san oore rẹ, ọba ayérayé? Kò mọ̀ sí lẹ́yìn kí n máa polongo títóbi rẹ fún gbogbo ènìyàn. Kí ni mo lè fi san oore rẹ, ọba lágbára? Kò sí, àní kí n sá ti máa ròyìn rẹ kárí ayé. Ìwọ lọba tó ń jà tó ń ṣẹ́gun fún mi nígbà gbogbo. Níwájú gbogbo àwọn tó ń dìde ogun fún mi. Níwájú gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ níbi torí mi. Agbára kí ni mo ní tí mo lè fi jà rárá? Àbí kí ni ohun tí mo gbójú lé tí mo lè fi ṣẹ́gun wọn? Ta ni mo mọ̀ tí mo lè lọ bá tí yóò kún mi lọ́wọ́ láti gbèjà mi jà? Bí kì bá sí ọlá rẹ, bàbá rere, gbogbo ìkórajọpọ̀ ibi kò bá ti borí ayé mi. Wọn ò bá ti ṣe mí síbáṣìbò bí wọ́n ti fẹ́. Ọlá rẹ ni mo ń jẹ́, bàbá àgbà o. Àánú oore ọ̀fẹ́ rẹ mọ̀ ni mo rí gbà. Mo wá ronú jinlẹ̀, mo rí pé ọpẹ́ ló yẹ ọ́ o. Ni mo sì sọ wípé kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí n sá ti máa dúpẹ́ sá o lójoojúmọ́. Bàbá mi, kí ni màá fi san oore rẹ, bàbá? Kí ni màá fi san oore rẹ, ọmọ? Kí ni màá fi san oore rẹ, Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni ó fi fún. Ìyìn mi tó ga jù, Jésù ni ó fi fún. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni ó fi fún. Ìyìn mi tó ga jù, Jésù ni ó fi fún. Ọpẹ́ mi tó ga jù, bàbá lèmi ó fi fún o. Ìyìn mi tó ga jù, Jésù ni ó fi fún. Ọpẹ́ mi tó ga jù, bàbá ni ó fi fún. Ìyìn mi tó ga jù, Jésù ni ó fi fún. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Mo wá mi ò rí. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí, ta ló dàbí ẹlẹ́dàá mi o? Ta ló dàbí, ta ló dàbí olùgbàlà?
Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú lérí ṣẹ? Kò sí o. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Mo wá mi ò rí, ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Kò mọ̀ sí ra ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí ṣẹ. Ta ló dàbí, ta ló dàbí àtóbi jù? Ta ló dàbí, ta ló dàbí olùgbàlà? Ta ló dàbí ẹlẹ́rù níyìn bàbá rere tó ṣèlérí tó mú lérí ṣẹ? Ká lórí, ta ló dàbí, ló dàbí Ọlọ́run mi? Kò sí. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú lérí ṣẹ? Olúwa, Ọlọ́run, Olúwa, ayérayé bàbá àgbà, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa o, ọba ayérayé bàbá àgbà. Olúwa o, ẹlẹ́rù níyìn àtòfaratì bí òkè. Olúwa o, arúgbó ọjọ́ aláàánú jùlọ o. Olúwa o, àdàgbà mọ́dògbò rárá o. Olúwa o, ọba àwọn ọba tí ń fọba jẹ tí ń rọba lóyè nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Olúwa o, ọba tó ń ṣohun tó wù tẹ́nikẹ́ni kò lè yẹ̀ lọ́wọ́ wò. Èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa o, èmi Sunday mọ rírì rẹ, mo ṣe ń yọ̀ tí mo ṣe ń yìn ọ́ lógo. Olúwa, Olúwa, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa o, ọba tó ń ṣe agbára mi lójoojúmọ́. Olúwa o, ọba tó ń ṣe alátìlẹ́yìn mi lọ́jọ́ gbogbo. Olúwa o, ìwọ lọba tó sọ̀rọ̀ àṣẹ ìgbàlà sínú ayé mi nígbà gbogbo. Olúwa o, ìwọ onímájẹ̀mú ayọ̀ tó mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ. Olúwa o, ìwọ ló gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ́ fún rere nínú ayé mi. Olúwa o, ìwọ la tóbi jù tó ń fi mí lọ́kàn balẹ̀ ní gbogbo ọ̀nà o. Olúwa, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa, Olúwa, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ayérayé bàbá àgbà, èmi Sunday mọ rírì rẹ ni mo ṣe wá yìn ọ́ lógo. Olúwa, Olúwa, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, èmi yìn ọ́ lógo. Bàbá ó ṣé, Jésù ó ṣé, fóore tẹ́ ṣe fún mi. Ayérayé bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Arúgbó ọjọ́ bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ mọ̀ ṣé o, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe láyé mi ti papọ̀ jù o. Láti ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2024 tá a wà nínú rẹ̀ o. Títí tó fi dòní ìyìn ọjọ́ méje tó parí oṣù tó tún parí ọdún tó ní jẹ́ àkọ́kọ́ nínú rẹ̀ o.
Oore yín láyé mi, ó mọ̀ fún mi láyè láti fakọyọ, láti lè yìn yín lógo. Tó bá jẹ́ pé nípa ìmọ̀ ènìyàn bá ní o, èmi ìbá ti náǹfààní láti yìn yín lógo báyìí. Gbogbo ìmọ̀ ète ìkórajọpọ̀ ibi ẹ̀yin lọ́ba tó sọ wọ́n ta sán lórí ayé mi, iṣẹ́ ilé ọ̀nà mi àtohun gbogbo tí ń ṣe tèmi pátápátá. Ni mo ṣe ké létí gbogbo àgbáyé wípé bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ ṣe láyé mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ń ṣe láyé mi. Báyé tí fẹ́ fún mi kọ́ lórí, èmi fọpẹ́ ìyìn ògo fún ọ. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore yín láyé mi lójoojúmọ́. Ògo ìyìn ọpẹ́ mi máa rè o. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ ṣe láyé mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ ṣe láyé mi. Ah, báyé tí fẹ́ fún mi kọ́ lórí, èmi yìn ọ́ lógo Olúwa wa. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ ṣe láyé mi. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ. Ìbà rẹ mo ṣe ọba ayérayé. Mo yíká ọ̀tún, mo tún yíká òsì fún títóbi rẹ láyé mi. Ìwọ lọba arúgbó ọjọ́, ọba àgbàlagbà òye, ọba tó ti jẹ ṣáájú káyé kó tó wà, ọba tó tún mọ̀ jẹ nígbà tí ayé kò ní sí mọ́. Ìwọ lọba tí ń rọba lóyè, tí tún fọba mìíràn jẹ padà láyé rẹ. Ọba àgbà arúgbó ọjọ́, èmi yìn ọ́ lógo. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ. Alágbára ńlá ńlá o, èmi júbà rẹ. Èmi júbà bàbá mi o. Alágbára ńlá ńlá, alágbára ńlá ńlá, èmi júbà rẹ. Alágbára ńlá ńlá, èmi júbà rẹ. Alágbára ńlá ńlá o, èmi júbà rẹ. Èmi júbà bàbá mi, alágbára ńlá ńlá. Alágbára ńlá ńlá o, ìyìn ògo mímọ́ rẹ o. Alágbára ńlá ńlá, ọpẹ́ àti ìyìn mímọ́ rẹ bàbá. Alágbára ńlá ńlá o, èmi júbà rẹ. Èmi júbà bàbá mi, alágbára tó ga jù lọ. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ. Alágbára ńlá ńlá o, èmi júbà rẹ. Èmi júbà bàbá mi, alágbára ńlá ńlá. Alágbára ńlá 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 ńlá, mo wá júbà rẹ. Alágbára tó ga tó ga jùlọ, èmi yìn ọ́ lógo. Alágbára tí kò lákàwé o, èmi fìyìn fún ọ. Èmi júbà bàbá mi, alágbára ńlá ńlá, alágbára ńlá ńlá, mo wá júbà rẹ. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá. Ọlọ́run tí a kò lè dá dúró. Èmi gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dá dúró rárá. Èmi júbà rẹ o, ayérayé. Ọlọ́run tí a kò lè dá dúró.
Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè fà sẹ́yìn rárá. Èmi mọ̀ kan sára sí ọ o. Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè mú wálẹ̀ rárá. Èmi yìn ọ́ lógo o, ó ṣé bàbá. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga. Gbogbo ìgbìmọ̀ yín lọ́run, gbogbo ìgbìmọ̀ yín láyé, gbogbo ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, ẹ̀yin ni mò ń ké sí. Ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ̀yin ni mò ń ké sí. Ìgbìmọ̀ yín nínú omi, ẹ̀yin mò ń ké sí. Ìgbìmọ̀ yín nínú òfurufú, ẹ̀yin mò ń ké sí. Àṣẹ ni mo pa o, ẹ bá mi gbé Jésù mi ga. Ìgbìmọ̀ yín, ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ẹ bá mi gbé Jésù ga. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o, ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o, ó dára o. Òun ló gbà mí là, ó dára o. Òun ló ṣe mí lógo, ó dára o. Òun ló ń gbórí mi sókè, ó dára o. Òun ló bùkún fún mi, ó dára o. Òun ló ń pèsè jíjẹ múmu, ó dára o. Òun ló ń daṣọ bo ìhòhò mi, ó dára o. Òun ló mú mi rẹ́rìn gbogbo, ó dára o. Òun ló fẹsẹ̀ mi lọ́nà òtítọ́, ó dára o. Òun ló ń fàyè mi dára ire, ó dára o. Ó dára o, ó dára o, ó dára o. Ọlọ́run mi dára o. Ó dára o, ó dára o, ó dára o. Ọlọ́run mi dára o. Gbogbo ayé ẹ gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn Pátápátá o, láì kò síbi kan, gbé Jésù ga. Gbogbo ẹ̀yin àgbáyé pátápátá o, láì kò síbi kan, ẹ gbé Jésù ga. Gbogbo ẹ̀yin áńgẹ́lì, ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá fún o. Ṣe lọ́ba àwọn ọba, àwọn ọba, àwọn ọba, gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé, ẹ ṣe lọ́ba ayé, gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe ọba, àlọ́ba, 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 àlọ́ba. Ṣe lọ́ba àwọn ọba. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára kọ̀tún iná ẹ̀mí mímọ́ Olúwa ni mo béèrè fún ní ìlọ́po mẹ́wàá láti lè mọ yìn ọ́ ju bó ṣe lè yìn ọ́ lọ, láti lè mọ rírì oore rẹ ju bó ṣe mọ́ lọ. Bá kún mi fún agbára àti ẹ̀mí rẹ, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún ní àkọ̀tún ní ìlọ́po mẹ́wàá ju àti bàbá gbé wọ̀ mí. Àìní iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ní àkọ̀tún ní ìlọ́po mẹ́wàá ju àti bàbá gbé wọ̀ mí. Àì láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, láti mọ fọpẹ́ àtòkò forúkọ rẹ, àìní ju ti àtẹ̀yìnwá lọ. Bàbá, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Ìwọ tó di ògo, ìwọ tó nìyẹn, àní láti mọ gbórúkọ, láti mọ fògo àti forúkọ gbó ké o, látọ̀ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, látọ̀ kún mi fún ẹ̀mí àtàgbára ní ìlọ́po mẹ́wàá ju àtẹ̀yìnwá lọ. Bàbá, àní kún fún agbára rẹ, ọ̀yá kún fún ẹ̀mí rẹ. Olúwa kún fún agbára, kún fún ẹ̀mí rẹ ṣe, ọ̀yá kún fún ẹ̀mí àtàgbára rẹ. Àní láti lè mọ yìn, láti mọ gbé, láti mọ fògo fún ọ ju ti àtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àkọ́tún, iná ẹ̀mí mímọ́ àkọ́tún ni mo béèrè fún ní ìlọ́po mẹ́wàá. Bàbá, èyí tí ẹ̀mí ìmoore mi yóò tó fi lè pọ̀ sí ju tàtẹ̀yìnwá lọ. Èyí tí ìyìn àti ọpẹ́ rẹ lẹ́nu mi láti inú ọkàn mi wá yóò tún fi lè mọ sára sí ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, bàbá gbé obìnrin dídí. Àìní ìlọ́po mẹ́wàá tuntun yàtọ̀ kọ́ mi fún ẹ̀mí àtàgbára àti lọ. Àìní ìlọ́po mẹ́wàá yàtọ̀ kọ́ mi fún ẹ̀mí àtàgbára àti lọ. Òó, àìní ọpẹ́ mi àti èmi níwájú ẹ̀, àkótúbọ̀ sanra bó sanra lọ, àìkótúbọ̀ gbòòrò bó ṣe gbòòrò, àìkótúbọ̀ pọ̀ bó ṣe pọ̀ lọ. Àìní ìyìn àtọpẹ́ nínú ayé mi láti inú ọkàn, orí ọpẹ́ àti èmi láti inú ọkàn mi wá. Olúwa, àìkótúbọ̀ sanra, àkótúbọ̀ ní gbòòrò, kótúbọ̀ jinlẹ̀ bó ṣe jinlẹ̀ lọ. Bàbá, kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Bàbá ayé rẹ, bàbá, àní agbára tẹ́ mọ́ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Agbára tẹ́ mọ́ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Agbára tẹ́ mọ́ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Tí gbogbo tó fi jẹ́, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Láti òkè láti òkè, bàbá, àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sí orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Mo béèrè fún iná ẹ̀mí àti agbára ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Àní láti mọ fọ́ ojú ògo, àní láti mọ gbé ògo, láti mọ tàbí ògo, láti mọ ní àṣọ rẹ tó ga tó tó, àní láti mọ kọ̀ ní ògo àti láti mọ mọ rírì oore àti láti mọ yin orúkọ lógo. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ sí. Iná ẹ̀mí àtàgbára ni mo fi gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lórúkọ Jésù, gbé wọ̀ mí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè.
Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀, èyí tí ayé mi ó tún fẹ́ mọ polongo títóbi rẹ̀ bó ṣe polongo títóbi rẹ̀ ju àtiwá lọ. Èyí tí ayé mi ó tún fẹ́ mọ polongo ìyanu rẹ̀ àti títóbi rẹ̀ bó ṣe polongo ìyanu rẹ̀ lọ. Ètò túmọ̀ sí wípé ni ìrírí ayọ̀, ìrírí ògo tó tajù àtiwá lèmi ó tún mọ rí gbà. Ìsọ pé kiri nígbà tí ìṣẹ̀lẹ̀ ìyanu rẹ̀ bá ń ṣẹlẹ̀ nínú ayé ènìyàn, dandan ni kí ayé ènìyàn mọ polongo títóbi Ọlọ́run, kó mọ polongo ìyanu Ọlọ́run alààyè, kéèyàn gan kó tó yanu sọ̀rọ̀. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára, èyí tí ayé mi tún fi lè mọ polongo títóbi rẹ̀ àti ìyanu àti títóbi wà láàyè rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti náà mọ̀rẹ́ mo fi bá gbé wọn dídí. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ mo fi lákòóso bá gbé wọn dídí. Láti bá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ó yá, àyè láti orí tẹ̀mí láti orí tẹ̀mí kún mi fún agbára tẹ̀mí ayé mi akótó bọ̀ gba ìyanu, kótó mọ̀ polongo tí o bá bó ti polongo ayé, kótó mọ̀ polongo ìwà aláyè bó ti polongo ayé, ayé kótó mọ̀ polongo ògo rẹ̀ bó ti polongo rẹ̀ ayé mi, iṣẹ́ mi, iṣẹ́ mi, àyè bó ti akótó mọ̀ polongo ìwà aláyè bó ti polongo ìwà aláyè, àkótó mọ̀ polongo títò rẹ̀ bó ti polongo títò rẹ̀, àkótó mọ̀ polongo ìyanu rẹ̀ bó ti polongo. Bá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára tí o kọ́ mo bá gbé wọn lódìdí, agbára tí o kọ́ mo fi gbé wọn lódìdí, agbára tí orí tẹ̀mí àni mo bẹ fún ní orúkọ Jésù gbé wọn lódìdí. Ayé mi akótó mọ̀ polongo tí o bó ti polongo tí o bẹ ayé kótó mọ̀ polongo ìyanu rẹ̀ bó ti polongo ìyanu rẹ̀, ayé kótó mọ̀ polongo ògo rẹ̀ bó ti polongo ògo rẹ̀ lọ ní orúkọ Jésù. Bá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, agbára tí o kọ́ àti ẹ̀mí mo bẹ fún ní ìlọ́kùn bá gbé wọn lódìdí. Ayé mi iṣẹ́ àṣoṣo àyè bó ti bí akótó mọ̀ polongo tí o bẹ àti ẹnu àtagbára àti wàhálà yìí bó ti polongo lọ àní orúkọ Jésù jáde wá lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún un ní ẹ̀mí àtagbára rẹ ní ìlọ́po 10 ju ti àtẹ̀yìnwá lọ. Ó yá, àìnínú rẹ kí túbọ̀ jẹ́ àpáta ìwé nínú àtàràjọ nínú rẹ bí mo ṣe ń jáde nínú ọdún 2024 tí mo wọ ní 2025 lọ, láti lọ mọ polongo títóbi rẹ. Ìjẹ́ pé gbogbo kóhun àtagbára kábà ìjọba tó bá dúró lójú ọ̀nà mi, kíkọlù adi kíkọlù láti di lọ lóru, jíjórun adi jórun teruteru, èké tó bá kọlu abọ́ ohunkóhun kan sì tèmi àní amọ̀fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mí rẹ̀ mo béèrè fún Olúwa ní ìlọ́kùnrin bá gbé wọn dídí ju tí a ti wá gbọ́ kún mi fún ẹ̀mí mímọ́, wá gbọ́ kún fún agbára rẹ̀, wá gbọ́ kún fún ẹ̀mí mímọ́, àyè wá tó fún àní ìlọ́kùnrin máa ju ẹ̀tì mọ́ ní orúkọ Jésù Kristi. Ìyá ayé mi kó tó lọ mọ polongo títí bí agbára ìjọ àti wọn lọ, àyè wá gbọ́ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti wá gbọ́ sọ mi dí àpáta ìdìbò ní àtàjù nínú ìlọ́kùnrin àti wọn lọ. Àyè bí wọ́n ṣe jáde ní 2024 tí mo wọ 2025 lọ, Olúwa tó sọ mi dí àpáta ìdìbò ní àtàjù nínú ẹ̀kọ́ àti wọn lọ. Olúwa, àyè bí wọ́n ṣe polongo láti mọ polongo tí láti mọ polongo yára àti tí olúwa ti wà láàyè rẹ̀, ìjẹ́ pé àyè ohun kó wọn àtàgbára ìjọba tó dìde ẹ̀yọ́ lórí àbí ní àbí ìdádúró lójú ọ̀nà mi, àyè afọ́ ìlú ògì òdì kan láti mọ jùlọ lóru àti mọ jòrò tòrò tòrò èké tó akọlù kó kan ṣe tèmi owó nǹkan àbẹ àdìmọ̀ fọ́ tún láì ní aṣọ kan. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Èyí náà mímọ́ àtàgbára ni mo bẹ̀rẹ̀ bá gbé wọn lódìdí àìkún fún ẹ̀yọ́ àti agbára ní orúkọ Jésù ní ọkùnrin àti wọn ọ̀yà sọ bí dí àpáta gbé láti àjò nínú ẹ̀kọ́ àti wọn lọ. Bẹ́ẹ̀ mi ṣe ń jáde ní 2024 tí mo wọlé 2025 lọ, àyè láti mọ polongo tó bẹ́ẹ̀ agbára ìjọ àti wọn lọ, láti mọ fíjò bí akọ̀jọ àti wọn lọ, àyè nínú gbogbo títí pátá àti nínú gbogbo rẹ̀ pátá, gbogbo tí wọ́n máa ṣe pátá. Olúwa, àyè láti sọ bí dí àpáta gbé láti àjò nínú pátá, àyè ohun kó wọn agbára tó àtúntì ṣe ìdúró ìyẹn lórí àbí ní àbí tó sọ lórí ọjọ́ mi àti fún mi àti sísá tàbí kéré ìwé gbogbo àkọ́bọ̀jì kọlù kó sì mọ̀ jùlọ fún àyè kíkọlù àkọ́bọ̀jì kọlù kó sì mọ̀ jùlọ olùkọ́ mọ̀ jùlọ tó tó àìmú kankan láì mú ní àkàndá èké tó bá kọlù kó sì mọ̀ akọmọ fọ́tún láì ní àtúnkàn. Bàbá, kún fúnlẹ̀ mi àtàgbára, kún fúnlẹ̀ mi àtàgbára rẹ, sọ bí dá pàtàkì gbòòlù rẹ, sọ bí ti dá àtàjù rẹ pátá, sọ bí dá pàtàkì gbòòlù rẹ, sọ bí ti dá àtàjù rẹ pátá ní orúkọ Jésù àti wà lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ìmọ̀ rẹ̀ mo béèrè fún ní ìlọ́po 10 ju tàtẹ̀yìnwá lọ. Wàá pọ̀ sọ bí di ẹ̀rù ńlá àti jìrìjìrì ńlá rẹ̀ bí mo ṣe ń jáde ní 2024 tí mo wọ ní 2025 lọ. A kò tún gbọdọ̀ rí ohunkóhun kan tó tún lè máa jẹ́ ìyọlọ àbí ìnira àbí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, èyíkéyìí tó bá dán wò, kó mọ ru ìdájọ́ ara rẹ̀, kó sì mọ fọwọ́ ara rẹ̀ gíra ìdànù kúrò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti fìdí rẹ̀ múlẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún ní ìlọ́po 10 tí wọ́n gbé wọn lódìdí nínú rẹ̀ àtọ̀ sọ bí ti ẹ̀rù àti jìnnìjìnnì kọ́jà àti lọ. Àìbí mo ti jáde nínú 24 àti mo wọlé 25 lọ, àtọ̀ sọ bí ti ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátá nínú ìtàkùn lọ. Àìní ìlọ́po 10 tí wọ́n bá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ọ̀yà nínú àtúbọ̀ sọ bí ti ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátá nínú ìtàkùn lọ. Olúwa, àìní kó lóyún kẹ́yà àti ohunkóhun kan kò tún gbọdọ̀ láti yọ mí lẹ́nu àbí ohunkóhun ṣe tèmi lára mọ́, àbí ohunkóhun ṣe tèmi lẹ́nu mọ́, àbí ní mi àbí ohunkóhun ṣe tèmi lára mọ́ ní orúkọ Jésù. Ọ̀yà Kún mi fún lẹ́yìn màtàgbára sọ mi di ẹ̀rù láti jìnnà lọ́kọ̀ àti ọ̀tún lọ àyìn lọ́pọ̀ mẹ́wàá ìjẹ́ pé tábà tún rí ẹ̀yìn kẹ́lẹ́ àbí ohunkóhun kan tó wá sí fẹ́ẹ́ dìde yìí lọ àbí nínú àkàkà àníṣe àdé ọmọ òru ìdájọ́ ara rẹ̀ àti mọ̀ gẹ́rẹ́ dànù nípa ìmọ̀ àti tẹ̀lé rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ti fi jìnnà múlẹ̀ ní orúkọ Jésù. Bá kún mi fún ẹ̀mí mímọ́, ń kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún ayé ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ mo bèrè fún agbóhùn lódìdí àyìn lọ́pọ̀ mẹ́wàá jọ tí wọ́n yá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà lọ́kọ̀ àti lọ ìjẹ́ ike tó gbọ́dọ̀ láti yomi àbí ohunkóhun kan gbọ́dọ̀ láti yomi èké tó bá dánwò láti yomi àbí nínú àti àbí ohunkóhun kan sì tèmi àdé àmọ̀ ṣubú sínú ìmọ̀ àti ìtàdá àti mọ̀ parun sínú rẹ̀ bí wọ́n ṣe ń jáde wọnú 2024 tí wọ́n wọnú 2025 lọ. Bàbá àìláṣọ lóṣèlú ní orúkọ Jésù, akún fún ẹ̀mí mímọ́, yakun fún agbára rẹ̀, yakun fún ẹ̀mí mímọ́, yakun fún agbára, sọ mi di ẹ̀rù láti jìnnà nípa àtagbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bí mo ṣe ń jáde nínú 2024 tí mo wọ ní 2025 lọ, yá gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe eré ayé mi, gbogbo tí ń ṣe ìpín mi, àṣeyọrí pátápátá, àní gbogbo tí ń ṣe ogún mi, tí ń ṣe ògo àwọn ará àgbà ìṣọ́ ẹkún rò tí mo rí tí wọ́n fi kú ni, kó bẹ̀rẹ̀ sí di gbà fún mi láì mú ní àkàkà ju àfojúsùn àti ṣe àti ìwòye mi lọ. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi, orí tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran mi, àṣọ tẹ́nikẹ́ni ò ṣe nínú ìran mi, ní fún tèmi ya kó bẹ̀rẹ̀ sí di gbégbé ṣe, kó bẹ̀rẹ̀ sí di kó bẹ̀rẹ̀ sí ṣe fún mi ní pẹ̀lú ògo tó ga, ní láì mú ní àkànní, pẹ̀lú àlàáfíà àti ọ̀yàtẹ̀ mi gógùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná mímọ́ rẹ̀ mo bèrè fún ọba ayágbé mi lódìdí. Èyí iná mi mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún dákùtà agbé mi lódìdí. Àyè mo ń tẹnu mọ́ ẹ sábà kọ́ mi fún iná mi mímọ́ àti agbára nínú ọkùnrin máa jọ àti wọn lọ. Àyè bẹ́ẹ̀ mi ṣe ń jáde nínú 2024, àyè tí mo wọ nínú 2025 lọ, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà gbogbo tí ń ṣe ògo mi, àgbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àgbogbo tí ń ṣe gbogbo tí ń ṣe ayé mi, àgbogbo tí ń ṣe àní ògo mi, tí ń ṣe ògo àwọn arágbẹ̀tọ́ ìkúrò tí mo rí lọ́dọ̀, ẹ̀yà gbogbo àyè tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kọ́ bẹ̀ ti gbà fún wa pátá ju bó ṣe wòye lọ, àyè ju bó ṣe fojú sọ̀rọ̀, àyè ju wòye mi, àyè kí bẹ̀ ti gbà fún wa, àyè ju tí mẹ́ gbọ́ kọ́ bẹ̀ ti gbà fún pátá dàkú síbi kankan tí gbogbo agbára tó fi jọ kọ́ bẹ̀ ti gbà fún wa, tí gbogbo agbára tó fi jọ, àyè gbogbo tó wà kọ́ bẹ̀ ti gbà fún, tí gbogbo agbára tó fi jọ, àyè ní orúkọ Jésù, ya kún mi fún ẹ̀mí mímọ́, ya kún fún agbára, ya kún fún ẹ̀mí, ya kún fún agbára ní ìlọ́kùnrin ẹ̀sùn. Àyè bí wọ́n ṣe jáde ní 2024, àyè tí wọ́n wọ́n 2025 lọ, gbogbo tí ń ṣe ọgọ́ mi, àyè gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe pé, gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi pátá gbogbo, àyè láì kó ẹyọ kan lẹ́yìn tètè yà kó ti gbẹ fún pátá, àyè ògo tẹ́nikẹ́ni òrùlé nínú mi kọ́ bẹ̀ ti ló fún pátá, òre tẹ́nikẹ́ni ògbé ṣe lóyún kọ́ bẹ̀ ti gbé ṣe, kọ́ bẹ̀ ti gbé ṣe fún mi, àṣọ tẹ́nikẹ́ni òṣèlú rẹ̀ kọ́ bẹ̀ ti ṣe fún mi, àyè ní orúkọ Jésù, pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn tó dákàwé tó lójú wọn, àyè ní gbogbo ọjọ́ àìbí nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà tẹ̀mí gbà tuntun ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, ya kún fún ẹ̀mí mímọ́, ya kún fún agbára rẹ̀, sọ bí dára tó ga tó tóbi jọ nínú ẹ̀kọ́ àti gbogbo agbára tó fi jọ́lọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ju tí àtẹ ìwá lọ, Olúwa, wàá túbọ̀ kọ́ mi fún un lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àìṣẹ́kọ̀ àní àpọ̀ tó bẹ̀ jáì kò ní sí láti gba ìtókùn ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà àti tóbi àtàgbára rẹ̀. Ìyàkọ́ bẹ̀ sì di kókó báyìí bí wọ́n ti ń jáde kúrò ní 2024 tí mo wọnú 2025 lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, bàbá, ya gbé wọn lódìdí. Àní bẹ́ẹ̀ mi sì ń jáde nínú 2024 àti mo wọnú 2025 lọ, wàá túbọ̀ kọ́ mi fún lẹ́mìí mímọ́, wàá túbọ̀ kọ́ mi fún agbára rẹ̀, wàá túbọ̀ kọ́ mi fún lẹ́mìí mímọ́, wàá túbọ̀ kọ́ mi fún agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fọ́pọ̀ ìbùkún, ògo, ọlá àti wàtí àti gbéga ṣe lórí rẹ̀, èyí tí kò lẹ́gbẹ́, tí kò lórí wọn, tí kò lóka, tẹ́nikẹ́ni ò lè dá dúró tẹ́nikẹ́ni ò lè jọ. Bàbá, ya kó bẹ̀ sì di kókó báyìí ní orúkọ Jésù. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn sẹ́, àyè tẹ́nikẹ́ni ò lè dá dúró àbí jùlọ àyè bàjẹ́ mọ́ ọ̀yà orúkọ kó bẹ̀ sì kó fún ẹ ní àìtọ́ àìsàn pàdé ọkùnrin tó bẹ̀ tẹ́ ìkùnrin sílẹ̀ tìgbà. Bàbá, ya kún fún ẹ̀mí àtàgbára àyè bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí. Àyè bẹ̀rẹ̀ sí ní 2024 tí mo wọ 2025 lọ, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí rẹ̀, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ní ìlọ́kùnrin àyè bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àní àìtọ́ àìsàn pàdé ọkùnrin tó bẹ̀ tẹ́ ìkùnrin sílẹ̀ tìgbà, ìyẹn pé àmọye gbà àwọn ènìyàn gbà mí, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n ló sì mọ̀ gbà yẹn pàdé láti mọ yorùbá láti mọ gbórúkọ rẹ̀ ga. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára ìdé mi àtàgbára ayọ̀ gbé wọn lóde. Àní ní ìlọ́pọ̀ àní tó àti wọn ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní nínú gbogbo tó àṣẹ gbogbo tó àní kí bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí, ìkórè tó pọ̀ bùkún, ògo láti wá tí bàtà agbára rẹ̀, àní tó àṣẹ àní ọkùnrin tó bẹ̀ jẹ́ ìkórè sí àti bá ọ̀yà kó bẹ̀rẹ̀ sí kó fún báyìí, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára ní orúkọ Jésù. Tí gbogbo bá tó ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára ṣe àti gbogbo tó fi jẹ́ ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ láti bá kún fún ẹ̀mí àtàgbára ní orúkọ Jésù. Ìdá ẹ̀mí àtàgbára ni mo bẹ̀rẹ̀ máa gbé wọn lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀kan péré lágbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọgbọ́n tó mi ni Olúwa sì wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣe alásìkí ènìyàn, ó sì wà nílé olúwa rẹ̀ ará Egypt náà. Olúwa rẹ̀ sì rí pé Olúwa pẹ̀lú rẹ̀ àti pé Olúwa mú ohun gbogbo tí ó ń ṣe dáradára ní ọwọ́ rẹ̀.
Nítorí pé Olúwa wà pẹ̀lú Joseph, ó ṣe rere, ó ń ṣàṣeyọrí, ó rójú rere àti oore ọ̀fẹ́ Ọlọ́run lọ́dọ̀ gbogbo ènìyàn. Débi pé kíni, nílé àjèjì, ó di ọba, ó sì kó gbogbo ilé rẹ̀ àti ayé rẹ̀ àti ẹ̀mí rẹ̀, ó sì kó lé lọ́wọ́. Nítorí pé kíni, ó rí pé Olúwa wà pẹ̀lú Joseph. So bó ṣe wọnú 2025 lọ, ìwọ náà béèrè fún ìwàláyé Ọlọ́run nínú ayé rẹ. Nítorí pé t'Olúwa bá wà pẹ̀lú rẹ, gbọ́, kò sí ohun tó ṣe tí ò ní yọrí sí rere. À ń jẹ gbèsè, ó dópin. Àìrówó ná, ó dópin. Àìlákòjọ, ó dópin. Gbọ́, ó ṣe é ṣe pé bóyá lọ́wọ́lọ́wọ́ o lè mọ̀ ní àìtó àìṣẹ́kù o, ṣùgbọ́n àṣírí rẹ ò lè tú pàápàá. Bó ti wù káwọn èèyàn kí wọ́n kóra wọn jọ, kí wọ́n pọ̀ tó wípé àwọn fẹ́ tú àṣírí rẹ, Ọlọ́run fúnra rẹ̀ yóò mọ dìde ní gbogbo ọ̀nà láti mọ̀ bóyá torí pé ohun gbogbo tó bá ṣe yóò mọ̀ ṣe déédéé t'Olúwa bá wà pẹ̀lú rẹ̀. So àdúrà ẹyọ kan tó gbà náà ni, ẹ̀kan náà ló sì gbà. Olúwa tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, gẹ́gẹ́ bó ṣe pẹ̀lú Joseph, tó fi ń ṣe, tó fi ń ṣàṣeyọrí ayọ̀, tó fi ń tayọ, tó fi ń rójú rere àti oore ọ̀fẹ́ lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa pẹ̀lú mi. Bí mo ṣe ń jáde nínú 2024 tí mo wọ 2024, ẹ̀yà wá pẹ̀lú mi jù bẹ́ẹ̀ lọ. Wá pẹ̀lú ojú bó ṣe pẹ̀lú Joseph lọ. Wá dá mi láre bó ṣe dá Joseph láre lọ. Wá mọ mú mi ṣe rere, wá mú mi ṣàṣeyọrí ju bó ṣe mú Joseph ṣe rere, ju bó ṣe mú Joseph ṣàṣeyọrí àti ṣe rere ní gbogbo ọ̀nà rẹ lọ. Wá mọ mú mi rí oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo lọ́dọ̀ ènìyàn gbogbo ju bó ṣe mú Joseph àní rí ojú rere àti oore ọ̀fẹ́ rẹ lọ́dọ̀ ènìyàn gbogbo pátápátá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá alágbára jùlọ. Òó, àní bébí ṣe ń jáde nínú 2024, àti mo wọ 2025 lọ, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ bàbá, ẹ̀yà túbọ̀ pẹ̀lú mi pátá. Àní tí mo ṣe pẹ̀lú Joseph, ẹ̀yà pẹ̀lú èmi náà. Àní tí mo ṣe pẹ̀lú Joseph, ẹ̀yà pẹ̀lú èmi náà. Ìwọ, àní ìwọ nìkan ni mo ní, èmi kò ní ẹnì kankan, èmi ìwọ nìkan ni ìgbẹ́kẹ̀lé mi, kò ìgbẹ́kẹ̀lé kìíní mi kankan. Olúwa á pẹ̀lú mi gẹ́gẹ́ bó ṣe pẹ̀lú Joseph ní ìlọ́po máa, á pẹ̀lú ju bó ṣe pẹ̀lú Joseph lọ, wá pẹ̀lú bó ṣe wà pẹ̀lú Joseph lọ. Ní orúkọ Jésù Kristi, àbọ̀ mú mi ṣe rere, àwọn mú mi ṣàṣeyọrí ayọ̀, àní gbogbo tí wọ́n bá ṣe, àyíwá wọn mú kọ́ mọ ṣe déédéé, wọ́n mú kọ́ mọ ṣe déédéé fún mi, àyíwá mú mi rí àánú àti òrùfẹ́ àti gbéga rẹ̀, ìgbàlà kó sọ̀bọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi, àdìpọ̀ kọ́ mọ jẹ́ tèmi jẹ́ tèmi, ojú rere kọ́ mọ jẹ́ tèmi kí mọ rí bá bó ṣe rí bá, àti tí ènìyàn gbogbo àti oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere àti ènìyàn gbogbo, akíntúwọ̀n rí wọn padà tó lọ. Olúwa, gẹ́gẹ́ bí o ṣe mú Joseph rí ojú rere àti oore ọ̀fẹ́ gbà ní ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo, àyè tí mo ti lọ bá jẹ́ pé àfi fi gbogbo ilé rere lọ́wọ́ Olúwa, àní èmi náà ní orúkọ Jésù, wá túbọ̀ pẹ̀lú bó ṣe pẹ̀lú Joseph náà, àìmọ̀ mú mi rí ojú rere, oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere pátápátá, àìnígbàgbọ́ ní ọjọ́ gbogbo níbi gbogbo, àìníwájú ènìyàn gbogbo tí wọ́n agbára tó fi jọ́ Ọlọ́run ni. Olúwa, àní rírí àìwò akọ̀mọ̀ wọ́n tó mẹ́rin gbà gbogbo, àṣírí ayọ̀ kọ́mọ jẹ́ ti gbà gbogbo, àní gbogbo tí wọ́n bá ṣe, àní kọ́mọ yọrí sí rere, àní kọ́mọ já sí rere, àní kọ́mọ sì mọ pọ̀ ní ìbùkún rẹ̀, àní gbogbo ibi kíbi tó bá ti bẹ̀ ní ọ̀run rẹ̀, kí mọ jẹ́ àwòkọ́ṣe àti àwọn ọmọ yẹn rere, àní orísun ayọ̀ fún gbogbo ènìyàn, àti ọmọ mẹ́rin fẹ́ wa. Bàbá, àní pẹ̀lú mi mo ṣe pẹ̀lú Joseph, àní pẹ̀lú ṣe nínú 2023, àti mo wọ 2024, àti wọ́n pẹ̀lú mi pátá àti mo ṣe pẹ̀lú Joseph lọ, ìtorí ògo àti ìlógo rẹ̀ ṣẹ̀, àìní ayé mi, Olúwa, ìtorí ìyìn rẹ tó dúró dè ọ́ lẹ́nu mi, Olúwa túbọ̀ pẹ̀lú mi ju mo ṣe pẹ̀lú Joseph lọ, àní wàá mọ mi ṣe rere bó ṣe mú Joseph ṣe rere lọ, wàá mọ mi ṣàṣeyọrí bó ṣe mú Joseph ṣàṣeyọrí ayọ̀, àní wàá mọ gbégbá bó ṣe gbé Joseph ga lọ, àní wàá mọ mi rí ìrànlọ́wọ́ àtàtìní àti ìrọ̀fẹ́ àti ojú rẹ̀ àti àtìlẹ́yìn rẹ̀ àti gbéga rẹ̀ lọ́dọ̀ ènìyàn gbogbo, àní nípa àánú àti ìrọ̀fẹ́ rẹ̀ ju bó ṣe mú Joseph rí ojú rẹ̀ àti ìrànlọ́wọ́ àti gbéga nígbà gbogbo lọ́dọ̀ ènìyàn gbogbo láì sí àtakò kankan. Bàbá, pẹ̀lú bó ṣe pẹ̀lú, àmọ́ jẹ́ ẹ̀gbọ́n bó ṣe pẹ̀lú, àti mo súré ṣe bó ṣe súré, wàá túbọ̀ pẹ̀lú bó ṣe pẹ̀lú, àmọ́ dábìlì àti bó ṣe dábìlì, àti pẹ̀lú bó ṣe pẹ̀lú mi, tí mo àgbà tó fi jọ bẹ́ẹ̀ bí sẹ́yìn 2024 tí mo wọ 2025 lọ, láti lọ ṣe, láti lọ rógòrò. Bàbá, kún fún agbára dídí ìrànlọ́wọ́ fún mi, yá di ìrànlọ́wọ́ fún mi, àdàpọ̀ pẹ̀lú mi, àdàpọ̀ pẹ̀lú mi, tí àpò pẹ̀lú mi, wọ́n mọ̀ fagbá ẹ̀rọ gbogbo tí wọ́n máa ṣe, mọ̀ jẹ́rìí wàhálà inú gbogbo tí wọ́n ṣe, nítorí ògo àti ìlógo rẹ, bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun mìíràn tó tún ṣe nínú ayé mi nípasẹ̀ ìyìn ọjọ́ méjì tó parí oṣù tó ní jẹ́ ọjọ́ àkọ́kọ́ nínú rẹ̀. Àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà ògo tó ga tó tóbi ẹjọ́ lẹ́gbẹ́ tó ń lóde wọn, èyí tí wọ́n tún ṣe inú ayé mi, àìnínú àwọn ọjọ́ méjì tó parí oṣù, ìyẹn ọjọ́ méjì tó parí oṣù, èyí tó ní jọjá àkọ́kọ́ nínú, tó ní jọjá àkọ́kọ́ nínú rẹ̀, ògo ni forúkọ rẹ. Bàbá, mo yìn ọ́, Ọlọ́run, mo yìn ọ́, agbára, mo gbórúkọ rẹ, mo fọpẹ́ àti mo sọ wípé ṣe. Bàbá, mo yìn ọ́, mo dá gbogbo àmọ́ fọpẹ́ àti mo sọ wípé ṣe. Ètò pé pẹ̀lú agbára rẹ, àìní mi wọnú 2025 láti lọ ṣe rere. Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Àtúbí ọba, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ, títóbi rẹ, wàá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ sáàrin wa, wàá túbọ̀ jẹ́rìí wà lẹ́bó jẹ́rìí, wàá túbọ̀ fi tóbi rẹ bó ṣe fi hàn lọ, kí ògo àti kó túbọ̀ jẹ́ tirẹ̀ bó jẹ́ tirẹ̀ nínú ohun gbogbo àyìn láàrin wa bójú àṣẹ ju tàtẹ̀ wa lọ. Wàá túbọ̀ mọ kọ́ wa, ó túbọ̀ mọ tọ́ wa bí a ṣe wọnú 2025 lọ, wàá túbọ̀ dàpọ̀ mẹ́rẹ̀ jókòó, túbọ̀ fi hàn, kó bọ̀ fara hàn, kó túbọ̀ fìdí múlẹ̀ láàrin wa bó ṣe fìdí múlẹ̀ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá ayérayé, bọ́bọ́ bẹ̀mí mímọ́, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìdarí ètò rẹ, àtúnbẹ̀rẹ̀ fún Jésù, ó yá sọ̀kalẹ̀ sáàrin wa. Àrí bá a ṣe jáde ní 2024, ẹ̀ta wọ 2024 lọ, Olúwa, ju tẹ̀tẹ̀, àtúbọ̀ sọ agbára àti àṣẹ àtijọba rẹ kalẹ̀ bó sọ̀kalẹ̀, àtúbọ̀ kọ́ wájú bó ti kọ́, àtúbọ̀ dára bó ti kọ́, àtúbọ̀ jẹ́rìí wálẹ̀ bó jẹ́rìí, àtúbọ̀ súrò sọ ẹ̀kọ́ bó ti sọ ẹ̀kọ́, àtúbọ̀ púpọ̀ ẹ̀kọ́ bó ti kọ́, káyé rẹ̀ kó túbọ̀ kún fún ògo yẹn láti wọ́n bó ti kún fún ògo àṣẹ ìrọ̀, títóbi rẹ kó túbọ̀ fara hàn bó ti fara hàn, ògo yẹn túbọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀. Bàbá, sọ agbára rẹ kalẹ̀, ó yá sọ àṣẹ rẹ kalẹ̀, ó yá sọ agbára rẹ kalẹ̀, ó yá sọ àṣẹ rẹ kalẹ̀, àti títóbi rẹ sọ kalẹ̀, àbọ̀ ìjọba láàrin bó ti jọba, àbọ̀ fagbára bó ti fara, àtúbọ̀ kọ́ bó ti kọ́, àtúbọ̀ rìn láàrin wa bó ti rìn, kí gbogbo ògo túbọ̀ jẹ́ bó ti jẹ́. O ṣe torí pé ìṣirí bẹ́ẹ̀, ògo àyílá ní forúkọ rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn, ògo, ọpẹ́ àtọlá ní fún Olúwa lókè ọ̀run, ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi, tó ṣe bẹbẹ nínú ayé yín, tó ṣe bẹbẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, tó sì jẹ́rìí wà láàyè rẹ̀ nígbà gbogbo. Ìjẹ́ pé kò ní sinmi àti mọ jẹ́rìí wà láàyè rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa ní ọ̀tún ní ọ̀tún fún rere ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí wa kú ìpalẹ̀mọ́ títí ọdún 2024, 2025 tá à ń wọnú rẹ̀ lọ. Mo sì kí wa kú oríire fún ti 2024 náà, èyí tí ẹ pé kí ni oore ọ̀fẹ́ àtàánú àti ojú rere Ọlọ́run, ó mú wa borí rẹ̀, ó mú wa làjá. Ìtẹ́mi gbàgbọ́ nínú rẹ̀ pé kí ni àti làjá àti jáde nínú rẹ̀ pẹ̀lú ayọ̀ àtàlàáfíà àti ìṣẹ́gun àti ìbùkún rẹpẹtẹ. Ìta ti wọnú 2025 pẹ̀lú àkúnrẹ́rẹ́ ayọ̀ àti ìbùkún rẹpẹtẹ. Ìta ti bẹ̀rẹ̀ sí ní ṣe rere, tẹ́nì kọ̀ọ̀kan wá ti bẹ̀rẹ̀ sí rógo rẹ̀ rò láì múni àkàkàn dání. Pàápàá jùlọ, ògo tẹ́nikẹ́ni ò rí lórí nínú ìran wa, oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa, àṣẹ tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran wa, ó ti bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ni fún Olúwa lókè ọ̀run. Èyí dá mi lójú bẹ́ẹ̀. So, lọ fún mi nídìí àyà àti ìdí àyè láti lè yin Ọlọ́run, láti lè gbọ́ Ọlọ́run wa ga, láti lè gbogbo padà sọ́dọ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo yóò sì máa gba gbogbo ògo inú ayé wa. So ayọ̀ àtàlàáfíà láti wọ 2025, ayọ̀ àtàlàáfíà láti fi ṣàwọn ọdún wọ̀nyẹn. Gbogbo ohun tí a ṣe ní láti fi ọdún yẹn, Ọlọ́run yóò pèsè rẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa ní kíkún, ànító àti àníṣẹ́kù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má wá gbàgbé, ìyìn ọjọ́ méjì tó parí oṣù, òní ní ọjọ́ àkọ́kọ́, ọ̀la ní ọjọ́ kejì, ìyẹn ọjọ́ tó gbẹ̀yìn oṣù 31. So jẹ́ ká tún múra láti yìn ju ti ọjọ́ àkọ́kọ́ yìí lọ, nítorí pé kí ni, láti inú 31 yẹn láti bọ́ sínú ọdún tuntun, èyí tí ń ṣe ìyìn ọjọ́ mẹ́ta ìtọ́bẹ̀rẹ̀ oṣù. Ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù náà ló tún bẹ̀rẹ̀ ọdún tuntun. So fún gbogbo oore tọ́lọ́run ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ yìn Ọlọ́run lógo. Fún àǹfààní tó fún èmi àti ẹ láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀, gbogbo èèyàn kọ́ ni ó ní àǹfààní. Àwọn èèyàn púpọ̀ ni wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò ní àǹfààní àti gbọ́. Àwọn èèyàn púpọ̀ ni wọ́n fẹ́ kà, wọn ò ní àǹfààní àti kà. Gbọ́, ìsàn ìpè ìyẹ́ ju àwọn kan lọ. Àwọn tí wọ́n ń wá ọ̀rọ̀, tí wọ́n ń gbòǹgbò ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n fẹ́ gbọ́ àbí tí wọ́n fẹ́ kà, tí wọ́n fẹ́ mọ̀ nípa rẹ̀ yẹn, tí wọn ò ní àǹfààní yẹn, ìsàn ju wọn lọ, ìpè ju wọn lọ. Mọ́ tọ́ mọ́ tá pé tó wó bá ní ìní àmọ́ ìgbésẹ̀ tó kún rẹ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n kí ni? Oore ọ̀fẹ́ àtàánú ni. So ìwọ náà, ìmọ̀, mò ń tẹnumọ́, ìmọ̀ irú ipò wo lo wà. Gbọ́, oore ọ̀fẹ́ àtàánú lórí gbà láti lè mọ di àkókò wọ̀nyí. So fún ìdí èyí, jẹ́ ká jọ jùmọ̀ yin Ọlọ́run yẹn lógo dáadáa. Yọ̀ǹda gbogbo tí ń bẹ láàgọ́ ara rẹ láti yin Ọlọ́run. Ohun gbogbo tó bá lè lò láti fi yin Ọlọ́run lógo yẹn, àtẹ́wọ́, ijó, ohùn rẹ, Olúwa, yá fún wọn láàyè láti yin Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹni tó dá ẹ̀mí rẹ̀ sí, tó tọ́jú rẹ̀ ní gbogbo ọ̀nà. Ó sì rí wípé kí ni, yóò tó bọ̀ jẹ́rìí agbára rẹ̀ síwájú àti síwájú nínú ayé rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Pàápàá jùlọ ní 2025 táwọn lọ, ó sì rí wípé Ọlọ́run jẹ́ olóòótọ́ àti olódodo sí ọ̀rọ̀ rẹ̀, èyí tó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni, 2025, mo ń lọ sínú rẹ̀ láti ṣe rere ni, láti rógo mi lò ní. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe ìdíwọ́ àti ìdènà pátápátá, ọ̀ 25 ó ti gbé wọn mi kúrò ní ojú ọ̀nà mi. So ìyẹn bá òmíràn tó tún dàbí rẹ̀, ìjọba ọ̀run, òun ni kókó, òun ni pàtàkì. Múra, má ṣe jẹ́ kí ìjọba ọ̀run kó bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́. Gbé ìgbé ayé tó fi ògo àti ìyìn fún Ọlọ́run. Gbé ìgbé ayé mímọ́, gbé ìgbé ayé tó yẹ àti tó tọ́. Ìjọba ọ̀run kò sì ní bọ́ sọnù lọ́wọ́ rẹ, kò ní bọ́ sọnù lọ́wọ́ tèmi náà. Ẹnì kọ̀ọ̀kan wa, agbára àti okun èyí tí a nílò, èyí tí a fi lè mọ borí gbogbo tí ń ṣe ẹ̀tàn àti àrékérekè Sátánì, èyí tí ìjọba ọ̀run fi ń bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó yọ̀ǹda rẹ̀ fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, Ìyìn dúró de ọ lẹ́nu mi, ayérayé, ìwọ lọ́lọ́run òtítọ́, atóbi jù, ìwọ lọ́lọ́run òdodo, ọba àwọn ọba, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ lẹ́nu mi, Alpha Omega, ìwọ lọ́lọ́run òtítọ́, ìjìnlẹ̀ ìfẹ́ o, ìwọ lọ́lọ́run òdodo, ayérayé, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, a dá gbogbo nípa sọ bó ṣe gba ọpẹ́ àti ìyìn títí ayé láwọn mọ yìn ọ́, láwọn gbórúkọ rẹ ga. Àtàwa tí a wà níbí àti gbogbo àti gbogbo wa tí wọ́n wà, làwa sọ wípé àní gbogbo ọjọ́ ayé wa, ìwọ làwọn mọ, ìwọ làwọn mọ gbéga. Ògo, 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 ìyìn àti ọpẹ́ ní forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah 12. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.
Amen. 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 Amen.